Ṣe rí nígbà tí IShowSpeed, gbajúgbajà lórí ayélujára, ìgbà tí ó wá sí Nàìjíríà, ó máa fẹ́ràn Nàìjíríà gan o. Kódà nígbà tí World Cup, ayẹyẹ àgbáyé bọ́ọ̀lù àfẹsẹ̀gbá àgbáyé èyí tí wọ́n gbá lọ láìpẹ́ yìí ní 2026 FIFA World Cup, ó wọ jersey èyí tó jẹ́ aṣọ ti Nàìjíríà. Kódà ibi tó ti wọ jersey tó ti ń dunnú níbi tí kámẹ́rà tán ti fi fọ́nrán gbé, ó tún béèrè pé kán fóun níwèé ìrìnnà, òun tún fẹ́ wá sí ilẹ̀ Nàìjíríà lẹ́ẹ̀kan sí. Lẹ́yìn wá gbà ní ẹnìkan tí a tún ń pè ní Kai Cenat, òun náà tún wá sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀kejì ní ọdún yìí. Kí ló sọ? Ó wá ní wípé ṣẹ́rí Nàìjíríà, ara gbogbo ibi tóun ti máa ń lọ láyé, Nàìjíríà pẹ̀lú ibi tóun fẹ́ràn jù, tóun nífẹ̀ẹ́ jù láti máa lọ. Ẹ̀ẹ̀mejì péré ló sì wá o, ẹ̀ẹ̀kejì tó wá lélẹ̀, ohun tó sọ nìyẹn. Ó tún wá ní ẹnìkan tá à ń pè ní Ashton Hall, ìyẹn náà ó tún wá, ó ṣẹ̀ṣẹ̀ wá sí Nàìjíríà. Ìgbà tó máa wá, ó ní ìlú tóun fẹ́ràn jù, favourite country òun, ìlú tóun nífẹ̀ẹ́ sí jù ní ilẹ̀ Áfíríkà, ó ní Nàìjíríà ni. Ìgbà tó wá dÉkòó, ó ní Èkó ní African Miami. Ẹ ṣáà mọ̀ Miami tán ti máa ń jayé lamẹ́ríkà. Ó ní Èkó ní African Miami. Ó tún wá lẹ́ni tá à ń pè ní James Dumoulin, ẹni tó dá ilé ẹ̀kọ́ tó ń pè ní Hard Knock sílẹ̀. Ìgbà tó wá sí Nàìjíríà, ó gbọ́wọ́ báyìí, ó gbóṣùbà fún wa ní pé ilẹ̀ Nàìjíríà yìí, kódà ó ṣe àwọn interview kan ní bí ìbàyìí tó sọ pé òun sì tún máa padà wá. Nàìjíríà dùn gan lárinrin, kò rí bí àwọn ṣe máa ń gbọ́ ìyẹn ní orí ayélujára. Ṣé wá rí ní ọdún tó kọjá ní December, ẹ mọyì àwọn tó wá sí Nàìjíríà? 1.2 million làwọn tó ṣeré wá, àwọn tourist tó wá wòran, tó wá ṣe nǹkan. Ibo ni wọ́n wá ní Nàìjíríà? Wọ́n wá sí Èkó ní bí oṣù mélòó kan sẹ́yìn, ó ti tó bí oṣù 8 sí 9 sí. Wọ́n wá sí Èkó. Kí ni wọ́n wá ṣe lÉkòó ní last year December, ní December 2025? Wọ́n wá sí ibi tá à ń pè ní Dirty December lÉkòó, Lagos Dirty December, èyí tí a lè pè ń sìn ní pé the biggest tourist event in Africa, the biggest tourist event in Africa. Ṣé ó ń yé yín bẹ́ẹ̀ yẹn? Ìyẹn ibi kan tó jẹ́ ayẹyẹ èyí tó tóbi jù ní ilẹ̀ adúláwọ̀ báyìí tá a ṣe ń sọ yìí. Ẹ wá gbogbo ohun tá à ń sọ yìí, gbogbo àwọn aróòkè, àwọn tó ń jẹ́ olówó, tó nífọ̀n, tó ní ìkànnà, torí wọ́n pé tí wọ́n kàwé, tí wọ́n lajú, gbogbo bí wọ́n ṣe ń wá sí Nàìjíríà, ọbọ̀ ṣe ń yìn wá. Kí wá ní tiwọ tó jọmọ Nàìjíríà tó yẹ pé gbogbo ìgbà báyìí tó bá ti wá sórí orí ayélujára, èébú, èpè àtọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí ò da, òun ló máa ń sọ sílùú tiẹ̀? Ẹ jẹ́ kí n sọ fún yín lénìí, ṣẹ́rí ilẹ̀ Nàìjíríà kò ń ṣe ìlú burúkú, kò dẹ̀ ń ṣèlú tí ò da. Orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, orílẹ̀-èdè dáadáa ni, ìlú tí gbogbo èèyàn máa ń wò, tó máa ń wù wọ́n bíi kán jọmọ ìlú wa, àbí bíi kán wá sílùú wa, àbí bíi kán máa ṣiṣẹ́ níbí ni èèyàn orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀yìn wò yìí. Àmọ́ ìwọ nìkan, ìwọ ló bẹ̀rẹ̀ sí ní rí aburú tó ń rí níbi Nàìjíríà, nítorí pé èrò ọkàn iná òwúlẹ̀ dáhùn tó ti ń gbọ́ táwọn kan, àwọn ẹ̀yà kan, èébú àtorin àbùkù tí wọ́n máa ń kọ ló ń kó sí ẹ lórí. Kò ń ṣe pé Nàìjíríà ò dáa. Ìwọ ló kàn ń wù ẹ́ kó máa rí àìdá. Kò síbi, kò sí ohun tó dáa tí ò ní náà àìdá. Tó bá já àìdá ni ìwọ fẹ́ máa rí, Ọlọ́run má jẹ́ kó máa rá àìdá lọ, èmi ò ní ṣépè. Tí o bá wá lajú ọkàn, tó lajú inú, ojú ìfẹ́ tó bá fi wo Nàìjíríà, ìwọ náà á rí látọ̀nà ibi tó dáa. Wàá rí gbogbo nǹkan mèremère táwọn àlejò, àwọn àjòjì tó ń wá tó ń rí yẹn, tó fi ń fẹ́ràn wa, tó fi ń sọ̀rọ̀ dáadáa nípa wa. Ìwọ náà á máa wá rí, wàá rí pé Nàìjíríà, ìlú tọ́lọ́run kẹ́ ni, kò ń ṣe ìlú àbùkù, kò ń ṣe ìlú èébú, kò ń ṣe ìlú tó léegun lórí. Bẹ́ẹ̀ ló ṣe rí. Gbogbo tí mo sọ yìí, Reno Omokri, gbajúgbajà olùkọ̀wé yẹn nìyẹn ní orí ayélujára, òun ló kọ́. Mo ní kí n mú wá sétí ìgbọ́ yín. Ẹ ṣé gan, ẹ bá mi pín, kẹ́ ẹ pín, kẹ́ ẹ tàn ká, kẹ́ ẹ share, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe ìyẹn ní Facebook àti YouTube. Ẹ ṣé gan.